Bẹ̀rẹ̀ ìwọ lórí burúkú, ó kúrò níbi tó ti lọ ń ṣọmọ ọ̀dọ̀ tó ti ń dókó ajá kiri, ó wá Nàìjíríà, ó dé tàìdé, ó dé sílé májàsọ́lá. Tó bá yà sọ pé onítìrí kan lẹ́lẹ́sẹ̀ òsì, ẹ̀yin ẹlẹ́sẹ̀ òsì méjì tẹ wà nínú side bàbá Ìgbòho náà, ẹ ó yẹ kẹ́ mọ́ra yín náà. Ìwọ ló dé sílé wọn tí.
Lady K, àbí kí náà ń porúkọ tiẹ̀? Èmi sọ kó o gbọ́ dáadáa ni.
Àlòkù DSS.
Mi ò fọwọ́ bẹnu sọ, mo sọ Lady K.
Olórí.
Lady K, tó o bá mọ̀ pé o ní nǹkan ṣe lórí ire nílé ayé ẹ, ibi tó o bá rìn àjò dé, tètè sinmi. Mo sọ fún ẹ lẹ́nìí.
A kí gbogbo ẹ̀yin olólùfẹ́ apàdà sórí ìkànnì Yorùbá Space TV, níbi tá a ti máa ń mú àwọn ètò àti ìròyìn wá fún yín lólókọ̀ òjọ̀kan, gbogbo tó ń ṣẹlẹ̀ káàkiri Nàìjíríà, pàápàá nílẹ̀ Yorùbá tiwa. Ẹ wo, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rè lórí ìkànnì yìí, ẹ bá wa subscribe, ẹ sì má gbàgbé láti tẹ bọ́tìn kékeré tó dàbí àgbo yẹn tí yóò máa ta yín lólobó ní gbogbo ìgbà tá a bá ti mú fídíò tuntun wá síta. Ẹ wo, èyí tá a tún fún wá fún yín lónìí, àrà ọ̀tọ̀ ni. Ó yá, ẹ wá lọ wo bó ṣe ń lọ ẹnì.
Tó ó wá lágbára báyìí o. Àpótí ẹ̀rí àti ọ̀rẹ́ rẹ̀, àwọn náà tún ti kọjú ogun sí Lady K báyìí o. Nígbà tẹ́yìn géńdé ọkùnrin méjì tẹ́ ẹ bá kóra yín sórí afẹ́fẹ́ báyìí, tẹ́ tún gbìmọ̀ pọ̀ lórí obìnrin bìnrin ẹ́ tẹ́ ń lérí ogun mọ́. Kí ló ṣe fún yín? Kí ló ṣe? Kí ló ṣe tẹ́ fi ń lérí ogun mọ́? Ẹ lérí ogun mọ́ àwọn Fúlàní tó ń gbá àwọn èèyàn nílùú. Ẹ ogun yín ò kí ń ṣiṣẹ́ lára àwọn ọ̀tá yín, àwọn ọmọ ìyá yín lògùn yín máa ń ṣiṣẹ́ lára wọn. Ó ga lára gbogbo yín. Ìdí tí mo ṣe gbé fídíò yìí wá, mo fẹ́ kí Lady K náà kó gbọ́ nípa fídíò yìí, because ó ṣeéṣe kó má tí ì rí pé wọ́n ń pa àwọn kan ń porí rẹ̀, wọ́n ń porí ẹ̀ káàkiri. Mo fẹ́ kí Lady K kó gbọ́ fídíò yìí. Ẹ bá mi share fídíò yìí kó lọ́dọ̀ Lady K. Àti wípé lórí fídíò yìí, mo máa ṣe program lórí ẹ̀. Mo máa tó ṣe program lórí ẹ̀ bóyá lọ́la lágbára Ọlọ́run. Ẹ gbọ́ nǹkan tí wọ́n fẹ́ sọ, ẹ gbọ́ tẹnu wọn.
Ọmọ ọlọ́mọ dùn rán níṣẹ́ dé tòrútòrú, ọmọ ọlọ́mọ là máa ń rán níṣẹ́ ikú. Ǹjẹ́ gbogbo èyí tẹ́ ẹ̀ pera yín lólórí ní ọ̀rọ̀ Yorùbá Nation yìí, gbogbo rally tí à ń ṣe kiri, ǹjẹ́ àwọn ọmọ yín ń jáde nínú ẹ̀ṣà? Àti ẹ̀yin obìnrin tẹ́ ẹ̀ jókòó tẹ́ ẹ̀ ń sọ̀rọ̀ kọ́rọ̀ lẹ́nu jáde tẹ́lẹ̀ ń sọ̀rọ̀ lórí program, èmi fẹ́ kẹ́ ẹ jáde fẹ́mi lẹ́ẹ̀kan. Èmi fẹ́ fi nǹkan kẹ́ ẹ mọ̀ pé lóòtítọ́ nínú ayé lajọ ń gbé, nínú ayé lajọ gbogbo pátápátá nínú ayé lajọ wa o, ṣùgbọ́n àwọn kan wà nínú ayé jura wọn lọ. Ìwọ tí o bá ti dalẹ̀ Yorùbá, a ní kó o gbọ́ dáadáa, o ò lè lọ, kò sí bí wọ́n fẹ́ ṣe, o ò lè escape o, wàá jìyà ẹ normal normal ni. Àwọn ọmọ yà á tún jẹ́ ń bẹ̀ torí ẹ ti waste ẹ̀mí ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá. Àwa Yorùbá la tún gbógun ti Yorùbá. Mo lè ti sọ fún yín ti pẹ́, ẹ nísọkísọ là ń sọ. Mo ní ìjà ọmọ Yorùbá sí Yorùbá ń bọ̀. Ẹ wò gbàtẹ́ ti bẹ̀rẹ̀ ìjà yìí, bí ẹ bá rí pé ọmọ kan jagunjagun ni, ẹ sáré bẹ́ẹ̀ ti fẹ́ pa kú lẹ̀. Yorùbá náà ni o, ìjọba kọ́ o. Lórí pé bóyá ìwọ ṣe tèmi, mi ṣe tiẹ̀, tí ẹ bá ń ṣe irú ẹ̀ fún gbogbo èèyàn, ẹ wo ojú mi dáadáa, èmi ò kì í ṣe ọmọ àlè Yorùbá o. Ẹ rí, ẹ rí, inú ayé náà àjọ máa fi hanra wa. Ìwọ tí afẹ́fẹ́ ayé ò bá ti fẹ́ sí, ìwọ ló lè lánàáfíà. Ṣùgbọ́n tó bá ń gbatẹ́gùn ayé tó rò pé lórí tí èmi ò lè sáré kankan, wàláì, ọ̀gẹ́rẹ́ ni alákòókà ó máa mú ẹ tí o lè rúlà. Ẹ jókòó, ẹ ń ba ayé àwọn ọlọ́mọ jẹ́. Ẹ wo Saoty Ìgbòho tó ń pariwo. Ìwọ tó bá jẹ́ abiyamọ gidi, tó jẹ́ abiyamọ, wọ́n ní bí òjò bí náà bá ṣe bẹ̀rù àṣẹ bọ́mọ̀. Kí ló dé? Ṣe bí ọ̀rọ̀ Yorùbá Nation láńjọ ohun anybody jáde fún. Ẹ wo ìṣòro tó wà lọ́rùn rẹ̀ báyìí sẹ́, ẹ wo, kò lè gbélé, kò lè gbọ́nà lórí kíni. Ó dẹ̀ tún sọ fún pé ìjọba kọ́ ló ń wá òun. Èyí tẹ́ ẹ rán òun níṣẹ́ dé tòru tòru náà lẹ̀ tún ń wá òun láti pa òun.
Àwọn Lady K
Ẹ́?
Àdókù DSS, olórí burúkú ọmọ.
Ìwọ tó mọ gbogbo ẹ̀yin tẹ́ ń pera ní sọ̀rọ̀sọ̀rọ̀, tẹ́ ń sọ̀sọ́kísọ, àgàgà lórí programu títí wa, tẹ́ ń ṣe yamayama, tẹ́ ń sọ pé ẹ àwọn kan wòlíì èké, àwọn kan ní kinní kan.
Mi ò tí ì ráyè Ọ̀rọ̀ wo ló ń
Mo ní tọ́lọ̀ wá fẹ́ ba ti jẹ́, mo ní kẹ́ ẹ jáde fẹ́mi gangan gangan, ẹ jáde. Ẹ ìgbà tálàáfíà wà fún yín ni. Ó ní ó ṣí ẹnu ẹ ṣáà ti sọ̀rọ̀, ló ṣe ní orí ọ̀fẹ́ àti sọ̀rọ̀. Àwọn tó ń mọ̀ ẹ́, tó ń súnmọ́ ẹ, wọ́n máa bẹ́ ẹ ké. Ìlédè kí àbí kí náà ń porúkọ tiẹ̀.
Èmi sọ kó o gbọ́ dáadáa ni.
Àlòkù DSS.
Mi ò fọwọ́ bẹnu sọ, mo sọ Lady K.
Olórí.
Lady K, tó o bá mọ̀ pé o ní nǹkan ṣe lórí nílé ayé ẹ, ibi tó o bá rìn àjò dé, tètè sinmi. Mo sọ fún ẹ lẹ́nìí.
Àti wá àtàwọn tó ń ràn ẹ́ máa ṣòfò dànù ni.
Mo sọ fún ẹ lẹ́nìí, mo jáde fún ẹ tán ni o. Kì í pé mo ṣe eléré o.
Èmi ò tí Èmi ò tí ì ráyè tiẹ̀.
Mo torí ẹ jáde tán ni.
Olófo.
Torí olórí burúkú, olórí burúkú, olórí burúkú abiyamọ nìwọ o, kì í ṣe obìnrin gidi.
Ṣábíàmọ́ nìyẹn ni. Ìgbà wo ló dé Nàìjíríà padà?
Tí o bá fẹ́ kí ògùn pa ẹ́, mo tún sọ fún ẹ ní wákàtí yìí, mo sì tún fún ẹ ní wọ́n nìní kó o jáwọ́ gbogbo yàmàyàmà tó ń ṣe.
Ọyọ́ ọlọ́dì fi ṣọ́ fàdànù náà kó tó padà wọ.
Ewédẹ́gbọ́ ló sọ̀rọ̀. Mo sọ fún ẹ ní màá já wo bí o ò tí ì rí nǹkan kan, o ò tí ì rí nǹkan kan. Iná ti ń jó ẹ lábẹ́ aṣọ, wọn ò tí ì mọ̀. Wò ó máa wá rí ńlá, o ti gbọ́, o máa rí ńlá ẹ̀. Ó dà pé ẹ ti ya wèrè. Ah, adé ń pè lóòrò dẹ̀ tún naronú fún yín. Kí ló dé? Ẹ mú ẹ mú ẹ̀mí tó ti ṣòfò ní ìyálà ìyá àti ẹ ọmọ, àwọn ọmọ ẹ wà nígbà tó ń ṣe rálì kiri ni. Ipa wo ló ń kó lẹ́yìn kó sọ̀rọ̀ sọ̀rọ̀ lórí burúkú tó jókòó tó ń ṣe? Ipa wo ló kó lórí ọ̀rọ̀ Yorùbá Nation yìí? Kí ni part ẹ? Ẹ́?
Ẹni tí ẹ ti tán.
Kí ni part ẹ? Èyí tẹ́ ti fòbò ba ilé ayé jẹ́, tẹ́ ti bàjẹ́, tí ó jẹ́ pé ìfùgàn tẹ́ bá kú gan ẹ̀ lè rọrùn wọ̀ rárá. Tó bá fẹ́ báyọ̀ sọ̀rọ̀, èmi fẹ́ kó jáde fẹ́mi, mo fẹ́ kó sọ̀rọ̀ ni kí o mọ̀ pé obìnrin ni wọ́, ọkùnrin lèmi. Ṣùgbọ́n kí ọkùnrin kó tàtọ̀rìn, kí obìnrin kó tàtọ̀rìn, ká máa ní tó máa nómi lẹ́yìn ẹsẹ̀. O ti gbọ́? Ọmọ okó ayé lèmi tẹ́mi ń bẹ́ẹ̀ sọmọ ọlọ́jọ́. O ti gbọ́? Tòun tó gbòǹgbò ṣẹ̀gẹ̀ṣẹ̀gẹ̀. Èmi á jẹ́ kó o mọ nǹkan tó ń pè ní ayé, màá jẹ́ kó o mọ̀. Àlàáfíà wà fún ẹ ló ń jáde ló ń sọ̀rọ̀ o. Tí ẹ bá dábàá lóhùn oṣù ògùn kàmọ́, ẹni bá máa béèrè fún, máa béèrè fún. O ti ń béèrè fún o, ó dẹ̀ máa rí. Lady K, mo sọ fún ẹ, ó máa rí o. Àwọn tí wọ́n ń fi ọkàn ẹ balẹ̀, sọ fún wọn, sọ fún wọn. Gbogbo yìí wà láìtàláì, ẹ mọ̀ pé ilẹ̀ kò sí ẹni tí ó lè mú wẹ́n tí wọ́n dá lè mú. Ojú Elédùmarè kò dẹ̀ síbi tí ò tó. Tẹ́ ẹ bá ń ṣọ́ àwọn èèyàn mú, tẹ́ ń lépa àwọn kiri, tẹ́ ń yan òyìnbó fún wọn mọ́lé, tẹ́ ń pa wọn, ẹ wojú tèmi bí tèmi kọ́ ẹ tó bẹ́ẹ̀. Mo sọ jáde ní ẹ tó, ẹ tó bẹ́ẹ̀. Ìkan lèèyàn máa ṣe, lèèyàn kì í ṣe mí mọ́. Orúkọ ẹ̀dá máa sùn tí kò ní sùn mí mọ́, oúnjẹ kan ẹ̀dá máa jẹ tí kò ní jẹ mí mọ́ láyé yìí. Ẹ ti gugiri, ẹ ti ré kọjá ewé. Àsìkò tó báyìí, à ń bò fúnra wa ní ààbò kankan fúnra wa mọ́. Orí burúkú tẹ́ jókòó tẹ́ ń ṣe yẹn, èmi ò sí fún yẹn. Ẹ rò pé mi wà nínú pé bóyá mo tẹ̀lé ìyá onítìrí kan tàbí mo tẹ̀lé àbákító. Èmi ò tẹ̀lé anybody. Àwa jà fún ọ̀rọ̀ Yorùbá ni. Ẹ jókòó síbi kàn ń pariwo lórí burúkú, ẹ ń bá yá àwọn èèyàn jẹ, ẹ ń wéṣẹ̀ mí àwọn ọ̀dọ́ dànù lórí kíni? Ọlọ́run fẹ́ ba ti jẹ́ ni pẹ̀lú àwọn tẹ́jọ́ sórí burúkú. Èmi fẹ́ kẹ́ ẹ jáde ni o, mo fẹ́ kẹ́ ẹ sọ̀rọ̀, ẹ jáde fẹ́mi gangan, ẹ jáde. A máa fa yẹ fara wa sẹ́ nínú nǹkan. Mo sọ fún mi, ìjà Yorùbá sí Yorùbá sí, ó máa ṣẹlẹ̀, ó dẹ̀ ti bẹ̀rẹ̀ báyìí. Dandan ni, ó ti bẹ̀rẹ̀. Ẹ̀yin olórí burúkú tí ẹ ronú, ẹ mọ nǹkan tẹ́ ń ṣe, ẹlẹ́njà fún ọ̀lẹ̀ Yorùbá, èyí sọ pé nìkan ni kíníkan nìkan ni kíníkan ṣe bí òpópó kan ṣọlẹ̀ agbọ́dọ̀ face. Kí ló ń jẹ́ party? Ẹ group kan ilé group kan lórí lórí ibo là ń lọ? Ẹ̀dẹ̀ ń sọ̀rọ̀, ọ̀rọ̀ dẹ̀ ń dùn lẹ́nu, ẹ̀dẹ̀ ń sọ̀rọ̀ tí kò yẹ kí wọ́n ṣe jáde, ọ̀rọ̀ dẹ̀ ń dùn lẹ́nu yín. Ẹ fẹ́ sórí burúkú ni.
Àwọn tí ò ní tìjú.
Ẹ ní tìjú o, ẹ rẹ́ ni bá ẹ sọ̀rọ̀. Tó bá dẹ̀ kọ̀, tó bá ní o ò ní gbọ́, o ò gbọ́ dáadáa. Obìnrin ni ẹ́. Ojúmọ́ ò ní mọ́ àkìtàn kó má gbọ́ rẹ, ojúmọ́ ò ní mọ́ balùwẹ̀ kó má gbọ́ rẹ. Obìnrin ni ẹ́ o, o ti gbọ́? Obìnrin dé balùwẹ̀ kó má bẹ́ẹ̀ hàn o. Wàá wo bí wàá bọ̀ ẹ́ sí wò ni o. Ìhòòhò ló fẹ́ràn ìgbẹ̀yìn ayé ẹ̀ tó bá ṣọ́ra. Ẹ̀wù jẹ́ pẹ̀lú kì í hán lọ́rùn ọ̀pẹ o. Tó bá ṣọ́ra, aṣọ àkísà aṣọ ló máa gbẹ̀yìn ayé ẹ o. Tẹ́ ẹ bá fẹ́ sọ̀rọ̀, kẹ́ ẹ tẹ̀ mọ́ bí tẹ́ ẹ fẹ́ bẹ́ sí. Ẹ ń wé. Ok, gbogbo àwọn warrior ń sìn, ẹni mélòó ló kù? Àwọn náà family ẹ mélòó ló jáde nínú wọn tó wà nínú wọn? Ẹ sọ fún mi, family mélòó ló ti kú nínú gbogbo àwọn tí wọ́n ti pa lọ́rọ̀ ọ̀rọ̀ Yorùbá Nation yìí? Ẹ fẹ́ sórí burúkú ni. Ẹni tí wọ́n bá jó ló máa mọ̀ náà.
Olóhùn mọ́.
Ẹni tó bá kàn ló máa mọ̀.
Òun mọ̀ rèmí.
Ẹ dẹ̀ jókòó, ẹ dẹ̀ ń sórí burúkú. Ọlọ́run àbá ti jẹ́. Ẹ jáde fẹ́mi, mo fẹ́ kẹ́ mọ̀, kájọ jáde fúnra wa. Ẹ ṣe bẹ́ẹ̀ ṣe ń plan ten set fáwọn ìtọ́nà ká mọ́lé. Ẹ dán wò fẹ́mi náà, màá jẹ́ kẹ́ ẹ mọ̀ pé ayé wà lóòótọ́. Ẹ dán wò, èmi mo bá ẹ dán wò. Ẹ wo bí ẹ tó má tún bí ẹ kékeré kan yín bẹ́ẹ̀ ṣe máa ń bú wòlé àpótí ẹ yóò tún jáde fún báyìí. Èmi gan ti ready pẹ̀lú yín, mo ti ready pẹ̀lú yín báyìí. Ẹni bá béèrè ló máa ń rí. Èèyàn tí ò bá wà kò kí ń rí o. Ẹ ti gbọ́? Gbogbo àwọn tó bá fọkàn ẹ balẹ̀ tó ń jáwé fún ẹ, ẹ lọ kọ́lẹ̀. Tó wáyé pé tòtẹ̀ bá torí wọn bá torí ẹ̀ jáwé lẹ́nu, ìwé ò ní jẹ́ fún ẹ mọ́ o. Ẹ ti gbọ́? Tó bá torí ẹ̀ jáwé lẹ́nì lẹ́ni ké, ìwé ò lè jẹ́ fún ẹ mọ́. Tó bá torí ẹ̀ wá gbòògbò nígbà fún ẹ mọ́ báyìí. Ẹ Olúbíkí gan ti gbọ́, Ọ̀sẹ́bíkí gan ti gbọ́ lẹ́nì báyìí. Àwọn tó náyé gbogbo àlàáfíà tí òfin ṣe filenge filenge, àwọn tó náyé ti gbọ́ wọlé báyìí. Ìnira kó dé báyìí.
Sẹsẹ kì í máa kọ́ wọn olóko ẹ̀pà kò ní kọ́ wọn oṣù gùgùté igi kò ní gbọ́n wọn atẹ́gùn kòkó ipa mọ́ ibi kí tó bá kó wọ̀ báyìí káfẹ́ kó fẹ́ lù ẹ́ afẹ́fẹ́ ibi kó kàn ẹ́ lára báyìí. Ẹ mo rán oníṣẹ́ ni ó dẹ̀ máa kàn ẹ́ lára, ó lè rúlà. Kí ló ṣe yín ná? Ìwọ olórí burúkú, obìnrin àtẹ̀yìntọ̀ ló ń ṣe bí olórí wo bí já. Mo fẹ́ kẹ́ ẹ sọ̀rọ̀ lórí ti tèmi gangan gangan. Mo tún padà sẹ́yìn, ẹ tún sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ mi, kẹ́ ẹ wá wo ìrìn àjò ayé bó ṣe fẹ́ rìn. Èmi á jẹ́ kó mọ̀ kò síbi tó jẹ́ ọwọ́ Elédùmarè ò tó. Bẹ́ẹ̀ ni táìfẹ́ bá fẹ́ lóko, ó máa kan gbégi oko lára ni o. Èyí tí mo sọ lẹ́nìí, ó máa ṣe nínú ayé ẹ̀ tí kò ní yí padà, àfi tó bá jáwọ́, tó ronú láti yí padà pé ìwà ìbàjẹ́ à ń da ọgbọ̀n nǹkan rú, pé ó sínú ẹ̀wọ̀n jáwọ́ lùmọ̀ nísìmí ní ayé ẹ̀. Ìdáríjì nìyẹn. Ṣùgbọ́n tó bá ti jáwọ́, lágbára ẹrú mọ́lẹ̀, lágbára gbogbo sàmẹ́rìndínlógún tí ń bẹ nílẹ̀ Yorùbá yìí, àlùyọkùnrin dé báyìí mọ́ láti àkókò yìí lọ. Ó dàṣẹ bẹ́ẹ̀ pẹ̀.
Kò sí much tèmi fẹ́ sọ lórí ọ̀rọ̀ Lady Kóńkó, àbí kí ló ń pè é, Lady K. Orí ẹ ti dàrú. Tí mo pẹ́ tí kọ́kọ́ ṣe kínní pẹ̀lú àwọn wèrè tẹ́jọ́ wa àti ìyẹn tó dàbí olórí àgbọn tó máa ń ranjú mọ́ kámẹ́rà yẹn. Orí pé mi ò bá yín sọ̀rọ̀, mi ò dá sọ̀rọ̀ yín láti jọ yìí. Afẹ́fẹ́ ò ní pariwo kó tó kangi oko. So èmi ò ní much láti bá yín sọ. Iṣẹ́ yín, nǹkan tẹ́ bá béèrè fún lọ́wọ́ Ọlọ́run á fún yín. Ẹ̀ kàn déédéé múyàn, ẹ̀ parọ́ mọ́ kọ́ṣà máa gbọ́ ti yín nìkan. Níbo lẹ́ ń lọ? Amọ̀yẹ ẹ̀yin tẹ́ bá struggle yìí jẹ́ náà láti day one tẹ́ ti bẹ̀rẹ̀. Ìwọ lórí burúkú, ó kúrò níbi tó ti lọ ń ṣọmọ ọ̀dọ̀ tó ti ń dókó ajá kiri, ó wá Nàìjíríà, ó dé tàìdé, ó dé sílé májàsọ́lá. Tó bá yà sọ pé onítìrí kan lẹ́lẹ́sẹ̀ òsì. Ẹ̀yin ẹlẹ́sẹ̀ òsì méjì tẹ́ wà nínú side bàbá Ìgbòho náà, ẹ ó yẹ kẹ́ mọ́ra yín náà. Ìwọ ló dé sílé wọn tí wàhálà dé bẹ́ẹ̀. Wọ́n wèrè járinjárin, wàá máa fi mú sọ̀rọ̀. Ṣé wọn kò gbádùn? Ṣé wọn kò gbádùn? Múra sí o. Èmi ò tí ì ní nǹkan tí mo fẹ́ bẹ̀rẹ̀ sọ. Ò tí ì ṣe dẹ́kunrẹ́rẹ́ lọ́dọ̀ tèmi. Àwọn tó ṣe dẹ́kunrẹ́rẹ́ lọ́dọ̀ tí wọ́n ló ń fún ẹ lésì yẹn. Mo mọ̀ pé wèrè yẹn á tún ṣe é, wàá tún lọ ṣe program mi, wàá tún lọ ṣe program mi.
Ó máa ya wèrè ní.
Àwa ti mọ̀ pé ẹ ní Yorùbá Nation kankan gbà tí pẹ́. You are just tyrant, disturbance ní disturbance. Ẹ kàn ìdọ̀tí ní, ẹ kàn wá sí cyber space, ẹ kàn wá kó gbé sí cyber space fáwọn tó níbi lọ ni. Àwọn tí ò mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ tẹ kó sínú ìdè, tẹ fi bòjúbòjúbò, tẹ̀yìn wá pera yín ní media ọ̀sán kan òru kan, tẹ sọdọ̀dẹ̀. Àwọn ló dùn mí fún jù. Ẹ̀yin wèrè èèyàn yìí, ẹ má worry, ẹ má worry, ẹ múra sí nǹkan tẹ bá béèrè. Ìtẹ́ bá lè jẹ́ tán ni kẹ́ béèrè lọ́wọ́ Ọlọ́run, ṣẹ gbọ́? Torí mo sure pé Elédùmarè máa fún yín kọjá bẹ́ẹ̀ ṣe béèrè. Ẹ̀yin ẹlẹ́nu ẹnu lásán lẹ níbi tajà kàrà. Ẹ o fẹ́ lọ bẹ́yàn lórí lọ́la, òun announce káàkiri àdúgbò lé ní pé òun fẹ́ lọ bẹ́. Ṣé ẹni tó fẹ́ lọ bẹ́ lórí tí ò bá sá kó nílé kò tí ní múra díẹ̀. Ẹ̀yin aláìní kan ṣe tó ń dá parí oṣù, ẹ̀yin wèrè, ẹ fẹ́ kájọ kò sí ni. Ẹ má worry, ẹ fẹ́ jákọ̀. Mo fẹ́ mọ iye yín tán àti rẹ́yìn mẹ́ta àtolójú kan àárín yín, olójú kan tó dojú mẹ́rin àárín yín, gbogbo ẹ̀ láti rí. Nǹkan tẹ́ fẹ́ dálẹ̀, apá yín ò ní ká tán. Ìsádà kọ́ close gbogbo anything Yorùbá Nation kó lórí cyber space ọ̀ kẹ́ tìbàjẹ́ wèrè tẹ́ ń ṣe, kẹ́ tìbàjẹ́ bọ́lẹ̀. Òórùn tẹ́ kópa lé ó ti tó. Ẹ̀yin lẹ ti gbowó débi tó dé, ẹ̀yin lẹ ti gbowó débi tó dé. So àwa dẹ̀ mọ̀ yín dáadáa, but ẹ ti cross border, so ó better kẹ́ má kẹsẹ̀ kalẹ̀, kẹ́ dá ẹsẹ̀ padà síbi tẹ́ tí ń gbé bọ̀. Àìjẹ́ bẹ́ẹ̀, apá yín ò ní ká.